Ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi.
Mo more, ẹ kú ìtọ́jú mi o.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi.
Mo more, ẹ kú ìtọ́jú mi o.
Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi.
Mo more, ẹ kú ìtọ́jú mi o.
Bóyá.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Ọmọ aláṣẹ ṣìbọlọ́dún ló mọdún ẹ̀ lọ́dún tọ́dún bá ti pé. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba, ọba tí ń bẹ láyé tó tún ń bẹ lálákejì. Ọlọ́run ọba tó dá màmá wa Muinat Níkẹ́ Adégòkè sí, Ọlọ́run ìbà rẹ. Ìrìn àjò 60 ọdún kò ń ṣe kèrèmí, àwa dúpẹ́ lọ́wọ́ Olúwa ni. Síbí Pásítọ̀ and Mrs Fúnmi níyì ọlá ìtànà pè mí ń bò ń kẹ́lẹ́. Wọ́n lọ́mọ aláṣẹ òní gan lọ́jọ́ bí àǹtí mi onínúure. Wọ́n ní gbogbo ọjọ́ 21 oṣù kejìlá wọ́n ní lọ́jọ́ bí rẹ̀. Wọ́n tún wá lọ́jọ́ yìí gan lọ́jọ́ retirement lẹ́nu iṣẹ́. Lọ́lọ́ Ọlọ́run Olódùmarè, ẹ ò ní fẹ̀yìntì lékú lọ́wọ́. Ẹ ti sìnjọba fọ́gbọ̀n ọdún lọ́lá Ọlọ́run Olódùmarè. Kẹ́ ẹ jèrè tó pọ̀ yabutu lọ́lá Olúwa. Màmá Fúnkẹ́, màmá Ajíbọ́lá, lọ́lá Olódùmarè, ikú rẹ̀ ò ní yá kankan. Agbédí agbèdí agbèdí elédìbọrùn báyé bá gbèrè rẹ kalẹ̀ ara ni wọ́n máa fi san. Màmá Gbóyèga, lọ́lá Olódùmarè, ìwọ ò ní kánjú kú. Màmá Ọlábísí, iwájú náà lọ́ọ́ máa lọ lọ́gbára Ọlọ́run. Màmá Akeem, lọ́lá Ọlọ́run Olódùmarè, nílà rẹ̀ ò ní kéré. Ìwọ ti sọdún èyí, kọ́lọ́run ọba jẹ́ oṣù yìí tó pọ̀. Màmá jí ìyàwó ní tó bá ń gbóhùn mi. Pastor and Mrs Fúnmi ní ọlá yìí tán. Àwọn ni wọ́n ní kí n kí ẹ, wọ́n ní kí n kì ẹ́ kì ẹ́ délédélé, wọ́n bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ni. Wọ́n wá ní Ìkòyí nílé bàbá rẹ tó bí ẹ lọ́mọ. Ìbàdàn nílé ìyá rẹ, ìyẹn ní Yemẹtu aláàdọ́rin nìbàdàn. Àti Ìkòyí àti Ìbàdàn kankan ò jìnnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Ó kú ọdún ọmọ Ìkòyí ẹ̀sọ́ mẹ́rú fìsànfìsàn. Ìyẹn bí lólú ọmọ ọlọ́ta ẹdí. Àwọn ẹni ó kú ọdún ṣe bí wọn lọ́mọ alẹ́rí ikú kọ́gún. Ilé ọmọ aṣíwájú àpò pírígì dàgbà ọfà sọ fún ọmọ akọ fún yọyọ dàgbà ọfà lẹ̀. Bàbá yín Ìkòyí òrógun jà ó jàgbó. Ó kú ọdún ọmọ yẹn bí lólú ọmọ kákúta kó tọrùn àròní kúta kó tìdí ọmọ ẹrú fìsànfìsàn. Àṣèyí sàmọ́dún ọmọ gba ọmọ gbẹdú. Ilé bàbá yín ogun àjàwẹ̀yìn ló mú jẹ́ ogún kò ìwù mí. Ogun ní bàbá yín sú mi lọ. Ilé bàbá yín ogun burú kò yóò délé pé ogun burú ràn kò yóò lè pera wọn ló kọ. Adó òjò ní kò yí ilé gbọ́n. Alákòótabìrìn ló kó abá wọn lọ sógun. Ogun kan wọn gbà dọ́ta. Ẹ̀rìndín sùn lé bàbá yín, ẹ̀rìndín sùn ta èyí tó kù náà lẹ́ẹ̀rí mọ́. Bàbá Oníkòyí bá kú lọ́yọ̀ọ́ lé. Ọba ní ẹ lọ gbé sí gbàgede. Bàbá Oníkòyí bá kú lọ́yọ̀ọ́ lé. Ọba ní ẹ lọ gbé sẹ́sẹ̀ yàrá. Ìgbà tó dorí Olúkòyí ọmọ Àgbọ̀nyùn ó kú lóde Ọ̀yọ́ ń jọ́ sí. Ọba ní ẹ lọ gbé sí gbàgede. Àgèdègèdè ara Olúkòyí ló sunbẹ̀, orí Olúkòyí ò sunbẹ̀. Àfìgbà tó gbọ́ Olúkòyí dérùwà ni wọ́n fi ń sọ pé Èrùwà nílé ọmọ Àgbọ̀nyùn. Ẹgbọ́n ta ló sọ pé Kòyí ò nílé? Ìgbà tí Kòyí ò nílé, ẹgbọ́n ta ń lọ bí ọlọ́, ta ń la bí osùn, ta ń la bí èrùwà ṣùṣù níbi ẹ̀mẹ̀sọ́ gbé pọ̀ sí. Alápá sílò ogun ní lọ. Bí ọba yín ọlọ́bẹ sílò ogun ní lọ. Onípépépé ogun ní lọ. Bí ọba yín igúnnugún balẹ̀ igúnnu jú lórí ìran àkàlàmọ̀gbò balẹ̀ wọn àjẹ̀dọ̀. Bí ọba yín tèǹtèrè ó tètè tètè balẹ̀ ó jẹ̀ fún akọni. Òkú ọdún ọmọ tèǹtèrè orí ìrókò ọmọ kanakana orí oró. Àwọn ní òkú ọdún ọmọ àjànàkú tí jẹ́ lọ́rùn òsè. Àlọ́ òkú ọdún ọmọ gbélégbégbé gbéjù gbégbé gbélálùpọ̀n. Bàbá yín ló la kí mọ̀ rìn. Gbé awẹ́ gbé fìdí tìgbélé ogbó. Gbé kúta gbé ìwà rẹ̀. Ọ̀tún yóò mọ̀ pé bìkan là á gbé mọ́. Òkú ọdún ọmọ adọ̀bálẹ̀ jagun bí arọ. Muinat Adéníkẹ́ aya Adégòkè ọmọ Òrókúnlé. Wàláì báyé bá gbà mí Ọlọ́run gbọ́ mo lè kì ẹ́ dọ̀la. Nílé ìyá rẹ̀ ní Ìbàdàn, ilé ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Ilé ọmọ ajẹ̀gbín kára wọn àfi kára wọn fọ́ orí mu. Òkú ọdún ọmọ ọwọ́ Sokoto kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Òkú ọdún ọmọ ìlú Látòsà, ọmọ ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà. Bàbá yín Àgbàlá Ògúnmọ́lá tó kò kò sáré. Àgbàlá Ògúnmọ́lá jọkọ ọmọ bàbá ẹlòmíín lọ. Òkú ọdún ọmọ àsábàrí ọmọ ológun. Màmá Akímọ̀ ya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. Pẹ́pẹ́pẹ́ lọ́mọ ó wú sí nílé arọ́. Jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ làdágbó. Ègún gbódù àwọn kì í kánjú kú. Lọ́lá.
Olódùmarè, ikú rẹ̀ ò ní yá kankan. Ọmọ aráyé dòyìí kápá apá ọ̀kápá. Wọ́n dòyìí kó ṣe apá àwọn ọ̀kági òsè. Èpè tí wọ́n ṣẹ́kún gí òsè ara ló sì fi san. Apá ọmọ aráyé ò ní ká ẹ. Ìwọ ti sọdún èyí lọ́lá Ọlọ́run kó o ṣèyí tó pọ̀. Lọ́lá Ọlọ́run ọba ò wá ní rìtáyà lékú lọ́wọ́. Ṣe bí àbúrò rí ọ̀wọ́n. Ìyẹn Pastor and Pastor Mrs. Fúnmi ní ọlá ìtàn ló ní kí n fèyí kéré ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní méjì ó ní ẹni bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.